TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Òòṣà
Idol
kò gbọ́dọ̀ wà ní ààfin ọba.
must not be in the palace of the king.
Ẹ lọ sọ fáwọn ọba yín.
Go
Àwọn bàbá wa tí wọ́n ti ń wà láwọn ipò yìí tipẹ́
Our father that have been on this position for long in all Yoruba lands.
ní gbogbo ilẹ̀ Yorùbá. Mo fẹ́ sọ fún yín lẹ́nu.
I want to tell you today,
Wọ́n ṣì yín lọ́nà.
they have make you to go astray.
They make mistakes.
They make astray. They make mistake.
They were wrong.
Wọ́n ṣì
Ipò yìí kò ní nǹkan kan ṣe pẹ̀lú òrìṣà.
This position has nothing to do with idol.
Kò ní ipò ọba.
The position of the king, God is the king.
Ọlọ́run lọ́ba. Ipò ọba kò gbọ́dọ̀ sí òrìṣà lẹ́gbẹ̀ẹ́ ọba.
In the position of a king that must no idol.
Gbogbo àwọn tán ti ń ṣe ọba ní gbogbo ilẹ̀ Yorùbá, àwọn ń kó bá kò gbọ́dọ̀ sóòṣà láàfin mi.
Deal with idol again. There shouldn't be idol in my palace.
Àti ìyá òòṣà àti bàbá òòṣà àtọmọ kò ní dáa fún yín.
Even the mother òòṣà and the father of It shall not be well with them all.
Ṣùgbọ́n ohun Ọlọ́run ti jáde
The voice of God came out
wípé ilẹ̀ Yorùbá o kò í ṣe èpè,
that in Yoruba land it's not a curse,
kò í ṣe wípé nǹkan míì.
It's not any other thing else.
Òòṣà ní ń dààmú ilẹ̀ Yorùbá o.
It is idol that is troubling Yoruba land.
Kí agbára Nàìjíríà tó lè wà nílẹ̀ Yorùbá.
Before the power of Nigeria should shift to the Yoruba land, do you know where the power is now?
Ǹjẹ́ ẹ mọ ibi tágbára wà nísìnyí? Ǹjẹ́ ẹ mọ ibi tágbára Nàìjíríà wà?
Do you know where the power of Nigeria is?
Ibo? Ilẹ̀ Haúsá.
It's in the north.
Nítorí gbogbo àwọn ọba wọn.
Because they are kings.
Àwọn kọ́ àwọn èso ọba aládé o.
They are not the kings that are
Kí ni wọ́n fi ṣe ọba? Kí ni wọ́n fi bẹ̀rẹ̀ ọba?
How did they start the other kings?
Ọlọ́run.
It was God.
Kò wá sí ààfin kankan níbẹ̀ tẹ́ẹ̀tì rí òòṣà.
No palace there you see idol there.
Ṣùgbọ́n àwa tá a jọba aládé tá a kọ́ ń jọba.
But we that have crown
Ah, ọmọ tó wà ń di òru kò dẹ̀ róró.
Tí òróró jẹ.
Imagine somebody with somebody that is blessed and they don't have anything to eat.
Òòṣà ni Ẹ̀gbọ́n tó lọ ń sọ, ó ní ìbínújẹ́.
Can't you see what God says?
Ẹ túká.
He said their sorrow shall be multiplied. That hating after another God.
Ìbìnújẹ́ àwọn tí ń sáré tọ ọlọ́run mìíràn lẹ́yìn yóò pọ̀.
Kí wàá ní dààmú ilẹ̀ Yorùbá?
Then what is troubling Yoruba land?
Ẹ wá ní òòṣà ni àwọn bàbá yín ló lóòṣà.
Say his father, your father,
Àwọn bàbá òòṣà ẹ̀sìn àjòjì ni.
Idol is a strange religion.
Kìí ṣẹ̀sìn bàbá yín o.
It's not your father's religion.
Kìí ṣẹ̀sìn àwọn bàbá yín o.
It's not.
Tí àwọn ọba yín tí wọn ò bá fòrìṣà lẹ̀, ilẹ̀ Yorùbá kò lè gbádùn.
If your kings, if they do not leave idol, the Yoruba land cannot, they cannot enjoy themselves.
Ọwọ́ wọn ni wàhálà tí ń dààmú yín, ọwọ́ wọn ló wà.
The trouble you are passing through is from the hand.
Ọlọ́run lọ́ba.
God is the king.
Nígbà tó jẹ́ ń gbọ́ lọ́run lọ́ba, ààfin ọba kí ló jẹun?
God is the king. The palace of the king is what?
Ààfin mímọ́.
Téèyàn bá wá gbé ọ̀tá kan ṣoṣo tọ́lọ́run ní tó jẹ́ tó jórogún,
And the only enemy that God has that is rival is idol.
òun ni òòṣà. Ibi tí wọ́n ti ń pàṣẹ ìlú, ibi tẹ́ni tó ń darí ìlú, ẹni tó jẹ́ dráìvà ìlú, ó wá gbé orogún
Where they make the authority of the town, where the leader of the town, the one, the driver of the town, now place the rival,
ẹni tó nípò yẹn, ó wá gbé síbẹ̀.
the rival of the owner position they put it there.
Ṣé wọ́n mọ̀ jà bí wọn ò ní jà?
Won't they be fighting?
A jẹ́ ń pé ibi àṣẹ ìlú yín,
Which means the authority position of town, there is trouble there.
wàhálà wà bẹ́ẹ̀. Kí wá ni ó ṣẹlẹ̀ sẹ́yìn?
Then what will happen to you then?
Ẹ ti wà nù ìdààmú o.
You are in trouble already.
Ẹ ti wà nù wàhálà.
You are in problem.
Wọ́n ṣe lọ́rọ̀ ẹ ti wà.
The word have been from beginning.
Ó ti pa láṣẹ kí wálẹ̀ tó ń fi Ṣàngó, Ògún, Ọ̀ṣun, Ọ̀yà?
He has commanded. What are you now doing with Ṣàngó, Ògún, Ọ̀ṣun, Ọ̀yà.
Ta ní Ṣàngó bọ?
Who is Ṣàngó worship?
Ta lọ́ya bọ?
Who did Oya worship?
Ta lọ̀ṣun bọ?
Who did Ọ̀ṣun worship?
Ta ló dá afẹ́fẹ́?
Who created the air?
Ta ló dólókun?
Who created Olókun?
Ta ló dọ́lọ́sà?
Who created Ọlọ́sà?
Ta ló dọ́sà gan?
Who created Osa?
Ẹni tó bá dáa.
Who created them?
Yorùbá ló sọ fún yín pé orí làbá máa bọ, àbá fòrìṣà sílẹ̀.
Yorùbá They would have worshipped the head. And leave idol.
Kí wálẹ̀ tó ń fòrìṣà ṣe?
Then what is the one that worshiping idols?
Tẹ́ fi orí tó jẹ́ Ọlọ́run ọba Olódùmarè tẹ́ fi sílẹ̀.
Then you leave the one that is Almighty God.
Ìyà tí ń jẹ yín ní nílẹ̀ Yorùbá.
This is the suffering you are passing through in Yoruba land.
Àwọn ọba yín gbọ́dọ̀ níbi tí àṣẹ ìlú wà, wọ́n gbọ́dọ̀ Gbé òòṣà kú o.
Your kings who are the authority of the town, they
Látẹ̀ní lọ kán mọ̀ ẹ́ pé àwọn ẹṣẹ̀gbẹ́ òòṣà.
As from today, they must know that they are not equal with idol.
Èmi ò lè jẹ́ orúkọ tí wọ́n ń pè wá ọba kémi tó wá jẹ́ igbákejì òòṣà o.
I cannot be the name of the bearing king and be the second in command of the idol.
Ní Ìwó. Náà ti bẹ̀rẹ̀. Ọlọ́run ló dẹ̀ràn aláṣẹ lórí òòṣà lèmi.
I am going to have authority over the idols.
Òòṣà kò ní dáa fún òòṣà.
It will not be well with idol.
Ayé òòṣà máa bàjẹ́.
Their life will be ruined.
Nítorí pé ó ń gbé àwọn ọmọ wa, ó ń jẹ́ kí wọ́n ègún máa wà lórí wọn.
Because it's placed curses on our children as from today.
Látẹ̀ní lọ, ègún ò ní wà lórí yín mọ́.
Amen. Curse will never be on you again.
Ṣùgbọ́n tó o bá fẹ́ kádùá ìgbà lórí ẹ, má bá wọn délé òòṣà mọ́.
If you want your prayer to answer over you, don't visit shrine again.
Èèwọ̀ ni kí òòṣà jẹ́ fún ẹ.
Is become a taboo. Let idol be a taboo for you.
It must be a taboo.
Ó gbọ́dọ̀ jẹ́ èèwọ̀ fún ọ.
Ọlọ́run ló pa láṣẹ.
It's God that commanded.
Èmi kọ́ ni mo pa láṣẹ.
I am not the one.
Ọlọ́run ló sọ wípé àní ìjìyà, ègún ó ń bẹ lórí ìwọ tó o bá fi òòṣà.
It's God that said The suffering curse is upon those of you tell your king, you man, that you have a wife at home,
Ìwọ ọkùnrin tó o níyàwó lé, tíyàwó ẹ tún wá gbé ọkọ míì wálé.
and your wife now bring another husband to the house.
Ẹ̀yin ọkùnrin, ní táwọn ọba ń ṣe
You men, that what the kings are doing in Yoruba land, that is what they are doing to the God.
nílẹ̀ Yorùbá sọ́lọ́run ọba ni. Ẹ sì ń wá ìbùkún lọ́dọ̀ Ọlọ́run.
And you are looking for blessing from God.
Ẹ rí ìbùkún o.
You will see blessing.
Ẹ rí ìbùkún.
You will see blessing
Amen.
Nítorí Ọlọ́run ti dé
because God has come
láti gbá òòṣà sọnù, láti gbá gbogbo in tó ń dààmú ayé yín.
to do away with idol, To clear every the trouble in our lives.
Ẹ̀yin náà wàá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ pẹ̀lú àwọn pastors.
You begin to work with the pastors.
You have to compete. Competition ẹni kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe láti pa òrìṣà rẹ́.
Ẹ gbọ́dọ̀ figagbága. Begin to do it now To clear idols.
Kí ni mo ní àwọn bàbá wa ṣe?
What I say our fathers has done,
Ṣe.
Wọ́n ṣe mistake.
they have made mistakes.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pa ìbejì láyé àtijọ́ tó jẹ́ pé Mary Slessor èèbó ló wá láti London ló ṣẹ̀ wá ń sọ fún wa yí pé
The way they are killing twins in the olden days. It is Maurice Slessor, the white woman that came from London, is not telling us that
ẹ má pàbejì mọ́ o.
don't kill twins again.
Ẹ̀yin tẹ́ wà ẹ jẹ́ bejì lẹ́ni wọn ọba sì máa pàbejì dé ní.
Those of you that are twins, they will still be killing twins today.
That's
Èèbó ló wá láti láti UK ló wá sọ kò tí ì 100 years tẹ́ ẹ̀ pàbejì mọ́.
It was a white man that came from UK and told us less than 100 years that did not kill twins again.
Ìdààmú ò ní báyé yín mọ́.
Amen.
Amen.
You will not spread trouble again.
Nítorí màá sọ ibi tí Ọlọ́run ti sọ̀rọ̀ fún yín.
I will tell you where God spoke for you.
Ìwé Sáàmù ni.
The book of Psalms.
Hallelujah.
Psalm
Psalms.
16
Psalms number 16.
verse 4.
16 4.
Please read it for me.
Ìbìnújẹ́ àwọn tí ń sáré tọ ọlọ́run mìíràn lẹ́yìn yóò pọ̀.
Kí ló wí?
Ìbìnújẹ́ àwọn tí ń sáré tọ ọlọ́run mìíràn lẹ́yìn yóò pọ̀.
Yóò pọ̀.
Their sorrow shall be multiplied that hasten after another God.
Ìwọ tó o bá ti bọ̀rìṣà, tọ́ba ìlú ẹ̀ ò bá gbọ́, wàá rí pọ́lọ́ máa punish wọn.
You that are not worshiping idol, If the king of town did not hear, God will be punished and you will not be in trouble again.
Ìwọ ò wá ní dààmú mọ́. Ẹ ní ṣiṣẹ́ mọ́.
Amen. You will not be in poverty again.
Ṣùgbọ́n tó o bá ti bá wọn bọ̀rìṣà, ó mọ ṣiṣẹ́ ni.
But if you join them to worship idol, you will be continue to be wretched.
Ìdààmú ó mọ bá ìwọ lọ látẹ̀ní lọ, ẹlẹ́rù ni ọmọ gbẹrù ẹ̀.
Then you be in trouble. Anybody that carry load will carry his load.
Kì í ṣe pé mo wá ṣépè fún yín gbà mo kọ́ bẹ̀rẹ̀.
I didn't come here to curse you when I started.
Ó máa gbọ́, máa farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ mi.
Please. Be attentive and listen to me very well.
Ọ̀rọ̀ mi
My words,
is like a diamond in the dirt.
Ó dàbí ohun rere ohun àlùmọ́nì
Nígbà mo kọ́ bẹ̀rẹ̀ ṣẹ̀mẹ̀pọ̀ le nítorí inú bo ni a ti mú diamond.
By the time I started, it was so tough. Where is diamond came from?
Ọ ẹni tí ọ̀wá dá abẹ òun ni yẹ̀pẹ̀ tó wà lókè.
That thing that's not good there is the sound.
Ẹni tí ọ̀dà abẹ ni mo kọ́ sọ fún yín.
I told you the bad thing first, but you did not hear me.
Ṣùgbọ́n ẹ̀ tètè gbòòrò. Ah, ẹ mo tàkẹ́ dà.
You started rejecting it.
Ó kàn lè fọwọ́ tàka ó gbá gbogbo yẹ̀pẹ̀ yẹn sọnù.
You cannot just reject it. You have to remove all the dust.
Iyẹ̀pẹ̀ ẹbẹ̀ ni mo sọ fún yín kẹ́ lè bá a mú diamond jáde.
I've told you the sand that's so you can hold the diamond of your father.
Bàbá bàbá tó bí bàbá gbogbo bàbá ẹni tó lọ ń kọ́ dání bàbá gbogbo wa.
The first person that God created is the father of our father and is our father.
Ta lọ́lọ́ ẹni ta lẹ́ni tó lọ ń kọ́ dá?
Who was the first person created by God?
Adam. Adam.
Ẹ̀yin ǹjẹ́ mọ ìtumọ̀ Ádámù?
Do you know the meaning of Adam?
Ìtumọ̀ Adam, Ọlọ́run ò sọ ní Àfọlábí, kò sọ ní Owólabí, kò sọ ní Babátúndé. Ẹ̀ mọ́ tó sọ.
Do you know what God named him?
Adam, ǹjẹ́ mọ̀ túmọ̀ Adam?
Do you know the name of Adam?
Tẹ bá Google ẹ gbọ́, iyẹ̀pẹ̀.
The meaning of Adam is dust.
Iyẹ̀pẹ̀ ló sọ èèyàn níjọ́ tó kọ́ sọ orúkọ ẹ̀ nìyẹn.
He called the name of man dust.
So ẹ fi ní argue pé bóyá Chinese lọ́kọ́ dá, bóyá Hirohito lọ́kọ́ dá, bóyá lèmọ́mù lọ́kọ́ dá.
You not argue whether he created Chinese, or he created Hirohito.
So ẹ ní argue nítorí pé ní àtètèkọ́ṣe ó ti yí pé iyẹ̀pẹ̀ ni ọ́.
That you are dust.
Ó sì padà sí ẹ̀pẹ̀ náà.
Nígbà tí ó sọ Adam nínú Yorùbá, ó ní Adam ada nínú àmọ̀.
Then where we say
Éfà n tó sọ fún yín ní Yorùbá ní pé Àwáwù, ó ní Àwáwù jáde láti inú amọ̀ tá a dá.
Nana wa o.
So ẹ̀yin obìnrin, inú ọkùnrin ni wọ́n ti mú yín jáde.
Bẹ́ẹ̀ni, Bíbélì.
Ìtorí ẹ̀ lẹ fi weak
The Bible confirm it pé
That is why you are weak.
ju àwa lọ.
You are weaker than us.
Èwo obìnrin ọba ní oléegun ọ̀sángun.
You woman, if you say you are strong, you are bold,
Ò lè lágbára ju ntọ́ lọ ń sọ lọ.
You cannot be powerful than what God said.
Ntọ́ lọ ń wá sọ fún yín níjọ́ tó dá bàbá bàbá ńlá yín.
What God just told you When they created your great grandfather, the first person they created from the dust, what he told you that you be serving me, you be worshiping me.
Ẹni tó kọ́ dá láti inú èpẹ̀, ní tó sọ fún ní pé èmi ló mọ̀ sìn, èmi ló mọ̀ bọ. Kí wá lẹ̀sìn bàbá yín?
Then watch now this religion of your father,
Ẹ̀sìn tó mọ Ọlọ́run.
The religion that no God.
Òun lẹ̀sìn bàbá yín o. Ẹni tó bá ń parọ́ fún yín pé à ń forí balẹ̀, ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé, ọba ló ń sọ fún yín nípò ọba.
Anybody lie to you and say, A king is telling you in the position of the king
Ń pé ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé ni ẹ̀sìn tọ́lọ́run kọ́ pa láṣẹ fún ẹni tọ́lọ́run kọ́ dá.
that the first king, the first religion that God commanded was one I gave for the first that he first created.
Ẹ̀sìn Ẹ̀sìn tó sì sọ ni pé èmi ni kó o máa sìn.
And the religion is me that you shall serve.
Àtètè kọ́ wá gbọ́ lẹ́ni o.
That are worshiping idol. Here today,
O ti gbogbo èyí tó o ti ṣe tẹ́lẹ̀,
the one you've done in the past,
tó o ti débì lẹ́ni, tó wá lọ mọ́rọ̀ yìí lọ sílé fáwọn tó bá ń bọ òrìṣà.
as for here today, now take this word to those that still worship idols, the curses are on those that worship idols.
Ní pé ègún ń bẹ lórí ẹni tó bá bọ òrìṣà. Ní pé Látẹ̀ní lọ, gbogbo èyí tó o ti ṣe, ẹ wo bí ẹ̀mí ṣe ń jẹ́rìí ẹ̀mí.
As from today, the one you have done in the past, Look at it.
Ẹ gbọ́n tí pásítọ̀ Prophet, ẹ gbọ́n tán sọ ni.
Don't you hear what the pastor said? Prophet,
Ẹ gbọ́n tán sọ ni.
Don't you hear what he said?
Ọ̀rọ̀ ṣàná sọ.
He's talking about idol.
Ntẹ́mi dẹ̀ mú tọ́lọ́run ti ń sọ láti bí oṣù kan nísìn.
That God has been saying like a month now in Iwo.
Ní Ìwó. Ntí wo fi ń dìde tó fi ń gòkè,
Why Iwo is rising?
àfò ṣàṣemọ́ ni o.
Because we are not
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.